Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Kí lorúkọ speaker ẹ̀ tó wà pẹ̀lú Àgbàlá Gabriel, which happened to be the church wedding tó ṣe ní wọ́n ṣe church wedding, wọ́n ṣe church wedding, wọ́n dẹ̀ ṣe, kí ni a máa ń pè, court wedding, right? Wọ́n dẹ̀ ṣe normal. Ẹ jẹ́ bá mi ṣe à, kí ni orúkọ Oyin Teslim? What's the name of your speaker on the kini? Sandcore. Okay. Ẹ má bínú. Okay, got it. Taking your kini. Ẹ má bínú, mo sì ń lé o. So ẹ máa manage mi lálẹ́ yìí. You understand? Pending tí máa fi wà ní for the next 2 weeks, ẹ máa manage mi ni o. Now, there was a they did wedding ní wọ́n lọ church ní ìlànà ti Kristẹni ni wọ́n ti ṣe wedding. You understand? They did court wedding and they did church as well. They did blessing. Wọ́n gba blessing ní church. Ṣó ti yé nsìn? Kò possible kán ṣe court wedding tán dẹ̀ lọ sí church bẹ́ẹ̀, wọ́n gba church blessing. Church blessing ni wọ́n ń pè. Wọ́n ṣe court wedding, wọ́n dẹ̀ gba church blessing. Ṣó ti yé yín sìn? So brother mi tẹ̀ pé ní káfíìrì nìyẹn, pé kèfèrí nìyẹn. Ẹ má jẹ́ ká máa lọ bẹ́ẹ̀ yẹn. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Ṣe rí, tá a bá ń lọ bẹ́ẹ̀ yẹn, ó máa máa dìjà ẹ̀sìn, because tá a bá ń pè àwọn Kristẹni ní kèfèrí, káfìrí, tó ti yé yín, tá à ń pe àwọn ẹlẹ́sìn ìbáláyé ní káfìrí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé there's thousands, thousands of religion, thousands of religions ló wà. Ṣó ti yé yín sìn? And mo ṣe mọ̀ mi máa rọ̀ wá, ẹ má jẹ́ ká máa pè bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, because ó máa dá wàhálà lẹ̀ ẹ, because wọn ò ní really get nǹkan tí ẹ ń sọ yẹn, because that's what people are attacking, ipe ẹ pé Kristẹni ní káfìrí, wọ́n pè àwọn Kristẹni ní kèfèrí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín sìn? When we want to pass our message, ẹ jẹ́ ká lọ direct. Ẹ bá máa jẹ́ ká máa ti bọ inú ẹ̀sìn àbí kò àbí kan, please, because ó máa ń dá wàhálà lẹ̀. Ẹ̀sìn, ó máa ń dá wàhálà lẹ̀ gidi gan. Ẹ̀sìn máa ń dá wàhálà lẹ̀. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ hold on. Mo fẹ́ connect Bluetooth yìí. Mo fẹ́ connect Bluetooth yìí. Don't know if it's on. Okay, sorry. Mo fẹ́ connect Bluetooth yìí. Ó máa dá wàhálà lẹ̀. Ṣe rí, ọ̀rọ̀ Muyideen is very, very sensitive, very, very sensitive. In as much as many of us, we are not in support of what happened. Ṣó ti yé yín sìn? Ìyẹn ò dẹ̀ ní pé ká má sọ tòótọ́ if we see one. Ṣó ti yé yín? Because ṣe rí, if gan tó bá jẹ́ pé a ní àwọn èèyàn tó jẹ́ pé tí làákàyè tó kù díẹ̀, làákàyè gbogbo wa kọ́ ló kún, làákàyè gbogbo wa kò dáa náà, nítorí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ kò bá Muslim jà. Well, tí mo ṣe ń sọ nǹkan tí mò ń sọ nìyẹn, ó máa dìjà ẹ̀sìn, kò dẹ̀ ní dáa. Kí ló ṣẹlẹ̀ tí ò connect? Kí ló dé tí ò connect? Ẹ wá bá mi baptize ẹ wá, àmọ́ tó ṣe o. Call Sukomi for me, please. Come and fix this, please. Come. Ìwọ ni engineer. Ẹ bá mi, mo fẹ́ connect Bluetooth yẹn, mo fẹ́ pair the Bluetooth gbà. Ṣó ti yé? Ó máa. You are welcome, Kíkẹ́ Sanni. How you doing? Princess, how you doing?
Mufti Manchester, how you doing? You are welcome, everybody. As you join, please share this show. Ṣe rí, ẹ má jẹ́ ká máa jìjà, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ ká dàpọ̀ mọ́ra wọn. Ó wà complicated because mùsùlùmí nìkan kọ́ ló help Muyideen, kì í tẹ̀ ṣe Christian nìkan ló help Muyideen. Kódà àwọn alábàáláyé wà tí wọ́n ran Muyideen lọ́wọ́, tí wọ́n dẹ̀ ready láti ran Muyideen lọ́wọ́ despite gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, because àwọn èèyàn rí ibi tí Muyideen ti ṣe mistake, àwọn dẹ̀ rí ibi tí Àgbàlá Gabriel tó ti ṣe mistake. Ṣó ti yé yín sìn? Regardless of whatever bí wọ́n bá ṣe máa pàtẹ́wọ́ kán máa nail Muyideen mọ́ cross, we have some people that they are actually ready, you understand, to support, tí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn míì rí i pé òkè, ẹ̀ṣẹ̀ wo ni Muyideen ṣẹ̀? Báwo ni Muyideen ṣe jẹ́ abáramóore jẹ tá à ń ní ẹ̀ ní abáramóore jẹ? Ìwà wo ni Muyideen wù tó fi ya, tó fi deserve gbogbo treatment tí gbogbo everybody tó ń bash ẹ̀ tí wọ́n fi ń fún? Ṣó ti yé yín sìn? Now, àwọn kan sọ pé ògo wọ́n fẹ́ ba ògo Àgbàlá Daniel jẹ́, pé Muyideen fẹ́ ba ògo Àgbàlá Gabriel jẹ́. Lọ́nà wo? Èmi rí i pé èrò àìní àròjinlẹ̀ òun ló mú many people tí wọ́n fi nail Muyideen, because mo ṣe máa máa repeat láti máa fún wa ní, láti máa refresh memory wa wípé ẹ máa rántí wípé Muyideen ò lọ bá Àgbàlá Gabriel fún help. Ṣó ti yé? Muyideen ò yó ni ebi ò pa níbi tágbàlá Gabriel ti lọ mú. Muyideen ò dẹ̀ sun abẹ́ bíríìjì níbi tágbàlá Gabriel ti pàdé ẹ̀. Ó ń ta ọjà ni. Ṣẹ́rí, tá a bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran. Ṣó ti yé yín sìn? Ṣẹ́rí, kò sí bá ṣe máa ṣe orí tí kò ní mì. Kò sí bá ṣe máa ṣe orí tí kò ní mì. Tẹ́ bá ní Ọlọ́run ò ní gbàdúrà Muyideen, tọ́lọ́run bá gbé búrì díẹ̀ dé, tó padà wá múná Muyideen, tó padà tí Muyideen wá padà wá pàdé olóore ẹ, tí Muyideen wá padà wá pàdé olóore, tọ́lọ́run wá yí ìgbé ayé ẹ̀, tó yí padà sí dáadáa. Àpadà sí olówó ni ò dáa o. Àpadà sí olówó kò dáa. Àpadà sí olówó ò dáa o. Kábà kólówó kó padà wá tọrọ, kó wá di alátọrọ jẹ. Ẹ wo, ẹ jẹ́ ká fi ayé Bàbá Suebebe ṣe example. Bàbá Suebebe tó yẹ pé kò sóbìnrin tí ò kí ń gbé, very fine man, fine man, fine man nígbà tó wà láyé. Kò síbi tí ò lọ́mọ sí. Ó lọ́mọ sí UK, ó lọ́mọ sí Amẹ́ríkà. Bàbá Suebebe tẹ́lí tó padà wá di ẹni tí wọ́n ń fi ẹkùn ẹ̀ wọ́lẹ̀ lórí social media yẹn. Ọlọ́run má jẹ́ kí gbẹ̀yìn wa kó dàbí ìgbà tí ò wù wá. Bàbá Suebebe ò 70 o, he was only 60 something years old. Thank you. God bless you, darling. Is it connected? Okay, good. Thank you. Bàbá Suebebe ò dàgbà o. Bàbá Suebebe was only 60 something years, 60 plus. He was only 60 plus. Bàbá Suebebe was only 60 plus. Kọ́lọ̀ má jẹ́ ká dàgbà yà, kọ́lọ̀ má fi ọjọ́ alẹ́ wa, kọ́lọ̀ má fi wọlẹ̀, kọ́lọ̀ má jẹ́ kí ọjọ́ alẹ́ wa kó di kádẹni ẹni tó ń tọrọ fún, tó ń tọrọ jẹ fún. Tí ẹ bá ní pé Ọlọ́run ò ní bùkún Muyideen, tẹ bá tẹ èrò ọkàn tí yín ni pé kọ́lọ̀ má gbàdúrà mi Muyideen, tọ́lọ́run bá ní wá ní pé òkè ó dà, mo wá ṣetán, mo fẹ́ ran Muyideen lọ́wọ́, tọ́lọ́run wá gbé búrìjì ẹ̀ dé tó wá ran Muyideen lọ́wọ́, tí Muyideen wá padà dèèyàn gidi nílùú, ìṣẹ́ ló mú Muyideen, oríire òkú. Ìyà ló jẹ Muyideen, ìyà ló jẹ Muyideen. Ah, ìgbésí ayé Muyideen ó dẹ̀ sì better ẹlòmíì nínú yín tó wà lọ online tẹ́ ń bash Muyideen, because ẹ̀ ń rò wípé ah, kó jẹ́ wípé ẹ̀yin ni Ọlọ́run tarú oore yẹn sí. Many of you, ẹlòmíì inú yín kò jẹun léènì, kò tí ì jẹun léènì nínú àwọn tí wọ́n ń bash Muyideen.
Ìmí inú yín ò tí ì jẹun lénìí, kò tí ì ní àgbẹ́kẹ̀lé oúnjẹ kankan níbì kankan nínú ẹ̀yin tẹ́ ń bash Muyideen. Ṣe rí, kọ́lọ́ má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má fi dá wa lẹ́jọ́. Lórí social media yìí, mo ti rí pé many people ń jìyà ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, tó yẹ pé ẹjọ́ èké, nítorí pé òun gbèjì èèyàn kan, nítorí pé èèyàn kan jẹ́ olókìkí àbò lọ́lá, tó wọ́n fi ẹni tó yẹ kó o ṣàánú, tó yẹ kó o gba ọ̀rọ̀ rẹ̀ wò, kó o fi ọ̀rọ̀ rẹ̀ ṣe prayer contact láàrin ìwọ àti Ọlọ́run. Many of you, you are not doing it. Now, a ní pé wọ́n fẹ́ da àárín Muyideen rú, pé ẹ níjọ́ tí Muyideen, tí ọ̀rọ̀ kìíní ṣẹlẹ̀, ọ̀rọ̀ ìyàwó Muyideen ò ṣe Muyideen, ó ń sunkún, à ẹ gbà mí, ará Nàìjíríà, ẹ gbà mí, kìíní kan kìíní kan. Ó ń sunkún because kò fẹ́ kúrò nínú Àgbàlá Gabriel. Nínú Àgbàlá Gabriel yẹn, ó ní ìyàwó Muyideen àti Muyideen ti pàdé. Ìṣòro tó gbé ìyàwó Muyideen dénú Àgbàlá Gabriel, we don't know. Àmọ́ irú ìṣòro tí lady yẹn ní tó fi wà níbẹ̀. And God so good, òun àti Muyideen wọ́n jọ pàdé ara wọn, wọ́n agree láti fẹ́ ara wọn. Wọ́n dẹ̀ máa ń kọrin kan, àwọn olórin Kristẹni, wọ́n máa ń kọrin kan pé ohun tí Olúwa bá ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n o, kí wọ́n jọ gbé tọjọ́ alẹ́. Olórin ló sọ bẹ́ẹ̀ o. And the Bible say, what God has joined together, let no man put asunder. Dó Muyideen jáde wá o, àti ìyàwó àti ilé àti ṣọ́ọ̀bù àtẹ̀yìn àtowó, òun ò fẹ́ kankan mọ́, òun sá fún ẹ̀mí òun. Tó bá dẹ̀ máa gbàdúrà ní nǹkan ò ní sẹ̀mí yín o. Wọ́n lágbàlagbà tó ń sáré nínú ẹ̀kan, wọ́n ní tí ò bá lé nǹkan, nǹkan lè. But many of us a béèrè kí ló lé Muyideen, aṣáàrípò sá ni, a béèrè pé kí ló lé lọ́dọ̀ olóore. Ṣó possible kéèyàn máa rí oore gbà níbì kan, tọkàn ẹ̀ balẹ̀ ń bẹ̀, kó wá sá kúrò ń bẹ̀, kó wá gbégbá àbárù, kó gbégbá àrù nínú Bódìjà? Ẹ béèrè o ní tó mú Muyideen tó ṣe ń sá. Many of you doesn't want to know. All we are saying is that ó fẹ́ bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́, ó fẹ́ bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́, ó fẹ́ bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́. Àgbàlagbà tó ń sáré tó ń làágùn, àgbàlagbà tó ń sáré tó ń làágùn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe é, ẹ bí pé kí ló dé tó ṣe sá, pé ah ah, wọ́n kó adúrú ilé yẹn sílẹ̀ fún ẹ, gbogbo àgbáyé ṣàánú ẹ, ẹ ó ní ₦500, ó ní 2,000, ó ní 1 million, ó ní 500,000. Wọ́n gbọ́, wọ́n dáwó jọ fún ẹ, àwọn tó mọ̀ orí gbígbẹ orí tútù, wọ́n ṣe é láàánú pé kán kọ́lé fún ẹ, wọ́n ṣe é láàánú, wọ́n gba ṣọ́ọ̀pù fún ẹ, wọ́n tún dáwó eyín fún ẹ. Ṣé nǹkan tó fẹ́ fi san wọ́n lélẹ̀? Bọ́ tó bá jẹ́ wípé Muyideen jáde wá, tó wá tanná sí kámẹ́rà, tó bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo nǹkan tójú ẹ̀ rí ní Àgbàlá Gabriel, ṣé inú yín máa dùn? Ṣé inú yín máa dùn? Are you going to be happy? Tó bá tan kámẹ́rà, tó bẹ̀rẹ̀ sí ń ro ẹjọ́ ntójú ẹ̀ rí, tó mú tó fi kúrò, tó fi so eyín lẹ̀, tó mú tó fi kúrò, tó fi filé lẹ̀, tó gbàgbé ìyàwó odidi tán méjì tí wọ́n kó fún, tó lóun ò fẹ́ mọ́. Ẹ put bọ̀bọ̀ yẹn into consideration. We are just being defensive. We are defending and supporting one person, whereas victim, ẹ fi victim sílẹ̀, ẹ defend the victim, ẹ support the victim, Ẹ wá ń defend the oppressor, ẹ ń defend the bully, ẹ ń defend the abuse. That is what you are doing. This guy has been bullied, assaulted, intimidated, Dehumanized. In fact, kí ni mo tún fẹ́ sọ? Gẹ́gẹ́ mo ṣe sọ, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, àmọ́ tó ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn o, ju wípé ìyàwó Muyideen ló ń fẹjọ́ sùn pásítọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àti ẹ̀. The next thing dẹ̀ ni wípé wọ́n wá jẹ ìjẹ́ ọmọkùnrin rẹ̀, wọ́n jákulẹ̀, wọ́n já sí wòwò, wọ́n belittle ẹ̀, wọ́n render useless nínú ibẹ̀ yẹn by laying him down and whipped his ass. Ó jẹ́ nǹkan tó lè jẹ́ kéèyàn kó wà depressed pé, ha, èmi ni wọ́n ń win sí báyìí, èmi ni wọ́n disgrace, bàbá ńlá disgrace of the order ni. So bó ṣe wà yẹn, okó ẹ̀ ò lè lé sí ìyàwó ẹ̀ nulẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún un. Do you understand? But ṣé àwa máa sọ wípé because of that kígbéyàwó ẹ̀ dàrú? Ṣé a máa ní pé kígbéyàwó ẹ̀ kó torí ẹ̀ dàrú ẹ̀? So dóò tí lóun ò fẹ́yàwó mọ́ o, ó lóun ò ṣe o, but kí lẹ̀yin rò? Ẹ já gbọ́ nǹkan tí brother wa ẹ̀ sọ tán. So but lórí pé kèfèrí ní àwọn kan yẹn, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká dá wàhálà lẹ́fẹ̀ẹ́ sìn ọ̀rọ̀, ká má dá wàhálà ẹ̀sìn lẹ̀. Ọ̀rọ̀ Muyideen ó wà too sensitive ju statement pé kèfèrí ni wọ́n lọ. Please, I beg.
Sọ pé mo ti ilé, ó lóun ti níbi tó ń sùn, ó ti yẹ yín, lóun ti ní yàrá tó ń sùn. Òun àti ìyàwó rẹ̀, wọ́n ní for better for worse ni wọ́n ṣe, wọ́n ti tó jẹ́ pé kò sí ẹ̀ka tí ń jẹ́ for better for worse nínú Islam, ìlànà kèfèrí ni. Ok, wọ́n ti ṣe ìgbéyàwó nílànà kèfèrí. Ìyàwó rẹ̀ kó padà sọ́dọ̀ Muyideen. Orí afẹ́fẹ́ mú wáyé o, torí tó fi lóun ò lè tẹ̀ lọ́kọ̀ òun lọ́jọ́ nìyẹn tó ní pé ẹ òun ò sí abẹ́ tí abẹ́ gádà ni ó ti lọ́ mọ́ sùn. Muyideen lọ sábẹ́ gádà mọ́ o, ó ti ní yàrá tó ń sùn.
Mistake ni lady yẹn ṣe, because Muyideen ò kan lè sùn abẹ́ gádà from time. Muyideen níbi tí ó ń sùn, you understand? Ó lè má dá ní yàrá fúnra ẹ̀, but Muyideen ò sùn abẹ́ bridge, ó ń tajà lábẹ́ bridge ni. Muyideen ò ever sùn abẹ́ bridge. So ìgbà tó ní ó sọ fún ìyàwó ní, "Èmi ò kọ́ ẹ o, tẹ̀lé mi o, bí ìgbé bá ń fà ìkara wọn á tẹ̀lé." Ó ní, "Tẹ̀lé mi o, n ò kọ́ ẹ o."
Yàrá kan bẹ́ẹ̀ tó wọn àti ìyàwó rẹ̀ sùn lásìkò yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìyàwó rẹ̀ nífẹ̀ẹ́ ní ìyàwó rẹ̀ ò kì í ṣe scam.
Ẹ lè pè ní scam. It is an arranged marriage. Ṣó ti yẹn sí? Muyideen ni pé ó kọ́kọ́ sọ wípé òun lòun fúnra òun lòun rí bọ̀, later là ń gbọ́ pé òun ló lady yẹn ló lọ ló gbé súnmọ́. Gẹ́gẹ́ mo ṣe sọ fún yín, àmọ́ irú àìsàn tó wà lára ìyàwó rẹ̀, àmọ́ nǹkan tó gbé ìyàwó Muyideen dé Àgbàlá Gabriel kò tí ì hàn sí wa, ìṣòro tí ọmọbìnrin yẹn ní tó fi dé Àgbàlá Gabriel.
Kíyàwó rẹ̀
Because tó bá jẹ́ pé obìnrin tí number 6 yẹ tó bá pé dáadáa, tó dẹ̀ sure of herself, ṣé ìgbà tí mo sọ yẹ yín sìn, tí kì bá ṣe pé òun gan ní problem tó wò wípé tó fi lè wo Muyideen ní period yẹn tí wọ́n ríra wọn yẹn, ìgbéyàwó kọ́ ni ọ̀rọ̀ Muyideen tiẹ̀ kọ́kọ́ kan gbogbo wọn yẹn náà. I don't know the reason why tí pastor ṣe Hold on jàre.
Padà sọ́dọ̀ Muyideen kọ́ lọ́mọ.
Mi mọ reason tí Pastor Gabriel ṣe allow Muyideen láti lọ ṣègbéyàwó ní period, because Muyideen gan ò tí dúró, kò tí ì fẹsẹ̀ rinlẹ̀. Ṣó ti yẹ ń sìn? Bóyá wọ́n dẹ̀ wá torí ẹ̀ wọ́n help condition lady yẹn pé à àwọn méjèèjì, at least bóyá tó bá ti bímọ nísìn, wọ́n get Àgbàlá Gabriel get priority yẹn right, you understand? Because ó yẹ kó kọ́kọ́ fi ẹsẹ̀ Muyideen lélẹ̀ náà kó tó di pé ìyàwó kọ́ lọ̀rọ̀ Muyideen gan, torí Muyideen gan ò tí ì ní identity.
Yàrá kan tí Muyideen ń sùn.
Kò tí ì identify ààrẹ, you understand? So now wọ́n Muyideen nísìn báyìí, ó ti wá gba yàrá kan eh? So it's going to be difficult tó ẹ pé lady yẹn tiẹ̀ wá nífẹ̀ẹ́ Muyideen lóòótọ́, ṣó ti yé, ó máa wá fẹ́ kí Muyideen padà sínú Àgbàlá Gabriel, which I don't think is going to happen.
Because ilé tó wà níbẹ̀ yẹn, ṣe àgbọ̀ bẹ́ẹ̀, oní landlady ló ń wọ kitchen, ló ń wọ sitting room, ló ń wọ gbogbo, ń tan television, tan solar, ṣe gbogbo ẹ̀, lọ ṣọ́ọ̀pù, ṣe gbogbo ẹ̀. It will be difficult for this lady láti sọ pé òun máa kúrò ńbẹ̀, òun máa wá wá síbẹ̀ yẹn. Ṣé wọ́n máa jẹ́ kán gbé ẹrù tó wà ńbẹ̀ kúrò ńbẹ̀? Àwọn kan tí ń jáde wá pé àwọn ń bọ̀ ní Nàìjíríà, gbogbo táwọn dá fún Muyideen, àwọn ń bọ̀ wá gba, àwọn tí kò lè gbogbo list àwọn tó dáwó, wọ́n ń bọ̀ wá gba owó. But let me tell you something, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe drama yẹn that you are coming to collect money, ẹ dáwó fún Muyideen o. Mo dẹ̀ máa dẹ̀ burst bubble yín. Gbogbo owó tí ó yẹ dá yẹn, ọ̀kan náà fi kọ́ ilé Muyideen, you understand? So ọ̀rẹ́ ń jọrẹ, ọ̀rà ń jọra, ọ̀rẹ́ lẹ ṣe, àánú lẹ ṣe, ẹ gbójú kúrò ńbẹ̀. Ẹ̀yin aláàánú, ẹ fẹ́ jókòó tì ìkà níyìn, ìkà níyìn, because tí ẹ bá kí ń ṣe ìkà, ah, ẹ má jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń gbọ́ tá à ń fa sọ̀rọ̀, ẹ má jẹ́ ń sì sọ̀rọ̀. Ẹ̀yin tán sọ nìyẹn, máa play ẹ̀ fún yín sìn, ẹ gbọ́. Wọn náà bọ̀ wá gbowó pé tán bá ti ta lé Muyideen o, pé tí Muyideen bá ti ta lé.
Àti tí Muyideen ti jáde tó ti sọ àwọn ọ̀rọ̀ kan, ó ti yé yín. Muyideen dẹ̀ sọ pé òun ti ní ilé, ó lóun ti níbi tó ń sùn, ó ti yé yín, lóun ti ní yàrá tó ń sùn. Òun àtìyàwó rẹ̀, wọ́n ní for better for worse ni wọ́n ṣe. Wọ́n ti tó jẹ́ pé kò sí àgbà tí ń jẹ́ for better for worse nínú Ìsìláàmù. Ìlànà kèfèrí ni. Ok, wọ́n ti ṣe ìgbéyàwó nílànà kèfèrí.
Brother mi.
Ìyàwó rẹ̀ kó padà sọ́dọ̀ Muyideen. Orí afẹ́fẹ́ mú wáyé o.
Wọ́n ń gbọ́.
Torí tó fi lóun ò lè tẹ̀ lọ́kọ̀ òun lọ́jọ́ nìyẹn ìní pé òun ò sí abẹ́ tí abẹ́ gádà ni ó ti lọ́ mọ́ sùn. Muyideen ò sábẹ́ gádà mọ́ o. Ó ti ní yàrá tó ń sùn, yàrá kan dẹ̀ tó àti ìyàwó rẹ̀ sùn lásìkò yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìyàwó rẹ̀ nífẹ̀ẹ́ ní, ìyàwó rẹ̀ ò kí ń ṣe scam, kíyàwó rẹ̀ kó padà sọ́dọ̀ Muyideen, kó lọ́mọ sùn yàrá kan tí Muyideen yẹn sùn. Tó bá fẹ́ lọ́mọ tajà wọn, tó bá fẹ́ lọ́mọ tajà tí wọ́n ń tà ní Àgbàlá Gabriel, kó lọ́mọ tajà lágbàlá Gabriel, kó wá máa wọ ọ̀dọ̀ Muyideen sùn lálẹ́. Gbogbo ẹ̀yin bloggers, láfikún àti rí tí Muyideen ti jáde tó ti sọ àwọn ọ̀rọ̀ kan, ó ti yé yín. Muyideen dẹ̀ sọ pé òun ti ní ilé, ó lóun ti níbi tó ń sùn, ó ti yé yín, lóun ti ní yàrá tó ń sùn. Òun àtìyàwó rẹ̀, wọ́n ní for better for worse ni wọ́n ṣe. Wọ́n ti tó jẹ́ pé kò sí àgbà tí ń jẹ́ for better for worse nínú Ìsìláàmù. Ìlànà kèfèrí ni. Ok, wọ́n ti ṣe ìgbéyàwó nílànà kèfèrí. Ìyàwó rẹ̀ kó padà sọ́dọ̀ Muyideen. Orí afẹ́fẹ́ mú wáyé o. Torí tó fi lóun ò lè tẹ̀ lọ́kọ̀ òun lọ́jọ́ nìyẹn ìní pé òun ò sí abẹ́ tí abẹ́ gádà ni ó ti lọ́ mọ́ sùn. Muyideen ò sábẹ́ gádà mọ́ o. Ó ti ní yàrá tó ń sùn, yàrá kan dẹ̀ tó àtìyàwó rẹ̀ sùn lásìkò yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìyàwó rẹ̀ nífẹ̀ẹ́ ní, ìyàwó rẹ̀ ò kí ń ṣe scam, kíyàwó rẹ̀ kó padà sọ́dọ̀ Muyideen, kó lọ́mọ sùn yàrá kan tí Muyideen yẹn sùn. Tó bá fẹ́ lọ́mọ tajà wọn, tó bá fẹ́ lọ́mọ tajà tí wọ́n ń tà ní Àgbàlá Gabriel, kó lọ́mọ tajà lágbàlá Gabriel, kó wá máa wọ ọ̀dọ̀ Muyideen sùn lálẹ́. Gbogbo ẹ̀yin bloggers.
Tó ti tán ni.
Láfikún àti rí tí Muyideen ti jáde tó ti sọ àwọn ọ̀rọ̀ kan, ó ti yé yín. Muyideen dẹ̀ sọ pé òun ti ní.
Okay, so ṣé wọ́n wí ire? Ṣé àwọn àfáà wa tán pè yẹn tí wọ́n voice note ẹgbọ́n yẹn, ṣé wọ́n wí ire lórí ẹ̀? A lè pè ní scam ìgbéyàwó Muyideen, a lè pè ní scam. Ṣó ti yé yín sìn?
At the same time náà, ó farajọ, ó farajọ. A lè pè ní scam, but ordinarily, tí ò bá sí ọ̀rọ̀ wípé wọ́n ń kọ́ ilé fún Muyideen, ṣé ń gbọ́, brother mi? Torí mo mọ̀ pé wà ń bẹ̀ o. Tí kò bá sí pé bóyá wọ́n kọ́lé fún Muyideen torí pé ah, pépà wà ńlẹ̀, gbogbo ẹ̀ máa jẹ́ bí ìrọ̀rùn fún òun, ọmọbìnrin yóò ní fẹ́ Muyideen. Tí n bá ń parọ́, ẹ mọ́ já mi o. Kò ní fẹ́. Wọ́n ṣe mú Muyideen wà Àgbàlá Àtúrà yẹn, Àgbàlá Gabriel yẹn. Mi wàá mọ orú èèyàn tí ọmọbìnrin náà jẹ́ tẹ́lẹ̀ o. Mi mọ orú èèyàn tí ọmọbìnrin yẹn jẹ́, but at the same time, ṣé wọ́n máa gbà? Ṣé ọmọbìnrin yìí máa ready láti fẹ́ Muyideen mọ́, láti tẹ̀lé? Tí ò bá ready láti fẹ́ Muyideen, èmi máa advice Àgbàlá Gabriel, tí wọn bá lè set, tí wọn bá lè ní kí ọmọbìnrin yìí kó lọ, kó padà pẹ̀lú wọn ní arẹ́májà ò sí, àjàmárẹ kan kò dẹ̀ sí. Mi ò dẹ̀ rò pé ìjà really wà láàrin ìyàwó Muyideen àti Muyideen. Ẹni ìjà tó bá wà láàrin ìyàwó Muyideen àti Muyideen, Àgbàlá Gabriel ló fà á, nítorí wípé wọ́n ní in a marriage, three is a crowd. In a marriage, three is a crowd, because àwọn people yìí, wọn mọra wọn dáadáa. They just met less than a year, ẹ ti sáré lọ ṣègbéyàwó fún wọn, ẹ ti sáré lọ so wọ́n pọ̀ nílànà ti court, ẹ ti sáré lọ sí court, lọ sí registry, lọ so wọ́n pọ̀. Ẹ ti ẹ̀ kọ́kọ́ ṣe introduction kan, tiẹ̀ kọ́kọ́ ṣe trial marriage. There was nothing like trial marriage. There was nothing like marriage counseling. Somebody you pick from the street tí ò tí get the bearings ẹ̀ right, ẹ ti ju, in fact, ẹ raise ẹ so high, ẹ dẹ̀ mú wáyé, ẹ wá jẹ ẹ̀yìn ẹ̀ má pata. That is what you did for Muyideen. Ẹ raise ẹ up, ẹ raise up Muyideen gan, ẹ wá já rank ẹ. So mi wà níbẹ̀ yẹn tí Muyideen wà bẹ́ẹ̀ yẹn, orí ọ̀tá ẹ̀ ti fẹ́ dàrú mọ́nú ilé. Excuse me, how are you? Orí ọ̀tá ẹ̀ ó ti fẹ́ dànù mọ́nú ilé. Ẹlẹ́ẹ̀kọ́lé fún ẹ, ṣí ṣọ́ọ̀pù fún ẹ, gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀pù lọ́wọ́ ẹ̀, regardless nǹkan tí ò bá ṣe, ẹ gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀pù business tiẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìyá, ẹ jẹ́ n play audio yìí, má bínú kí má wulẹ̀ rojọ́ lọ títí, because tí kà bá rojọ́, ìkà kọ́kọ́ ló máa dáa. Ìkà máa rojọ́ o, but ìkà kọ́kọ́ ló máa dáa, ìkà kọ́ ló máa dáa. Tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dáa. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí, sorry, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí.
Ìyàwó Muyideen Wáńbí, èèyàn burúkú ni ẹ o.
Ó ń gbọ́.
Kọlọ́run ṣàánú àwọn ọkùnrin ní irú ìgbéyàwó tá máa ń kó sí, because ọ̀nà kanà náà lèèyàn máa ń gbà á níyàwó.
Love and like, please, love and like.
Ṣùgbọ́n àmọ́rú ìyàwó tá a bá fẹ́. Ìyàwó Muyideen nísìnyí, àkúmọye ọdún tó ti wà ní ṣọ́ọ̀ṣì kó tó di pé wọ́n ti ẹ̀ àbí Muyideen ṣáà àbí òkú àparò, Ọlọ́run máa ìbí máa ṣe oní fibroid nínú, ó dẹ̀ ń fẹ́ ibẹ̀ tí ẹ̀kọ́ mo tiẹ̀ ń lọ jàre.
Ó dàbí kíní yẹn ti wà.
Kí ni ìtumọ̀ ariwo tí ìyàwó Muyideen wa ń pariwo? "Ah, ẹ̀yin aráàlú, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ̀yin kìíní kan, ẹ gbà mí o." Ah, kìíní kan tó ń kéré níbi mọ́tò yẹn, ẹ dákun, kí ló fa igbe yẹn? Èwo ni ẹ dákun ẹ gbà mí? Èwo lè gbẹ gbà? Èwo ní igbe ẹ gbà mí, ẹ gbà mí tí ìyàwó Muyideen ń pariwo ń bẹ̀ yẹn? Kí ni èrò ìyàwó Muyideen tó fi ń pariwo yẹn?
Ah, fẹ́ kó nu lé ni.
Kí ni èrò ẹ̀? Kí ni plan ẹ̀? Kí ló mú tó ń pariwo ẹgbà òun, ẹgbà òun o, kó tó ní bí kó yá kó máa tẹ̀lé wọn lọ sí ọ̀dọ̀ Oríyọmí lọ?
Sorry.
Obìnrin òun ò fẹ́ jẹ́ kó lọ. Ṣé landlord ló ń fẹ́ ni àbí? Torí kò tiẹ̀ yé mi.
Àbí kò yá wa náà.
Tó bá lọ, ayé wọn máa ṣe kinní kan, ìgbà kan kinní kan. Ṣé o mọ bí ayé ẹ̀ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ẹ fẹ́ra yín? O mọ̀ pé alọ́mọ aláìléèyàn ni kó tó di pé ẹ ṣègbéyàwó. Dájúdájú, nǹkan tó wà nínú ọgbà yẹn ló fẹ́, kò ń ṣe Muyideen ló fẹ́. Dájúdájú, kò ń ṣe Muyideen ló fẹ́. Nǹkan tó wà nínú ọgbà Àgbàlá Gabriel yẹn, òun ló fẹ́, òun lòún fẹ́.
Òun ni máa òun lẹ́jọ́ ṣe marriage, because ẹ ti believe pé at least ẹ kó ti yọ ṣe wedding, anything tí Muyideen bá dẹ̀ ní láyé ẹ̀, ẹjọ́ máa pín ni. Ó mà ga o. Wọ́n ní o tẹ̀lé ọkọ ẹ, o ní ò lè tẹ̀lé. Orí pé ọmọbìnrin yẹn ó ti wà confused. Òun ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin fi wà confused lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó jẹ́ because ọ̀pọ̀lọpọ̀ ìjọ ni wọ́n ń darí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó. Pásítọ̀ a máa sọ fún ìyàwó pé báyìí báyìí ni, pásítọ̀ a máa sọ fọ́kọ pé báyìí báyìí ni. Àwọn ni wọ́n bá wọn darí ìgbéyàwó wọn. Now, according to kan tá a jọ rí níwọ̀nba yìí náà, torí wọ̀nba ni mo máa sọ̀rọ̀ yìí, ìyàwó Muyideen, ṣé ìyàwó ní irú ìwọ yìí? Ṣóbìnrin ní ẹ? Irú obìnrin wo ní ẹ? Nínú fídíò tó ṣe nígbà tí kó tó dípé kínní, nínú fídíò tó ṣe, ó ní kíní kan kíní kan, ọkọ ẹ ò ní tẹ́lọ́rùn, olójú kòkòrò lọ́kọ ẹ, ìgbà kan àwo kan, nǹkan kan bàbá jásùn, gbogbo nǹkan làgbàlá Gabriel máa ń ṣe fún yín, ọkọ ẹ ò ní tẹ́lọ́rùn, nǹkan kan. Orí kò sáré lọ sí ṣọ́ọ̀bù, kó lọ sí ṣọ́ọ̀bù, kó padà wálé wá dáná oúnjẹ ni, láì mọ̀ pé o ò dẹ̀ fún lóúnjẹ látijọ́ ọjọ́ yìí. Orí pé lórí burúkú obìnrin ni ẹ. Láì mọ̀ pé o ò dẹ̀ fún lóúnjẹ látijọ́ ọjọ́ yìí, ẹni ọmọ ọlọ́mọ tún béèrè pé fóun ní ₦1,000 kóun lọ fi rògùn sẹ́sẹ̀, o ò tún fún ní ₦1,000 yẹn. O ò rí pé lórí burúkú ni ẹ. Ó péré ní ọmọ Àgbàlá Gabriel, o ò rí ṣòkòtò tí wèrè ẹ pọ́n sídìí. Ẹ fẹ́ jẹ́ kí ìgbé ayé Muyideen kó yí padà, ẹ tún gbólóṣó fún, ó wọ ṣòkòtò, ó pọ́n ṣòkòtò, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀rẹ̀ ní àbí. Ta ló fún ọmọbìnrin yẹn ní kọ́lẹ́jì pé kó sáré lọ ṣe fídíò tó sáré ṣe against ọkọ ẹ̀ yẹn? Ǹjẹ́ obìnrin olóríire, ǹjẹ́ obìnrin alálùbáríkà kan, ǹjẹ́ ó máa ń go against ọkọ ẹ̀? Ǹjẹ́ ó máa ń fa, ó máa ń tú ọkọ ẹ̀ láṣìírí síta? Because ó mọ̀ pé àṣírí ọkọ ẹ̀ ti dàṣírí ẹ̀, àléébù ọkọ ẹ̀ ti dàlébù ẹ̀. Nǹkan tẹ́lẹ̀ tọwọ́ bọ̀ tọ́fọ́ sí kẹlẹ́ tọwọ́ bọ̀ ní kóòtù ẹ̀ mọ̀kọ́ tí wọ́n kọ sínú ẹ̀ ni. O ò tí ì gbà pé àlébù ọkọ ẹ ti dàlébù ẹ, bẹ́ẹ̀ ṣe máa wá bí àlébù ọkọ ẹ ṣe máa kúrò ni. Òkè wọ́n ń dá ọkọ ẹ dọ̀bálẹ̀, wọ́n ń fún lẹ́gba lẹ́yìn, wọ́n ń fún ní kòbókò lẹ́yìn, gbogbo ẹ̀yìn ọkọ ẹ rí bẹ́ẹ̀ yẹn, ò rí pé lórí burúkú obìnrin ni ẹ. Bóyá gan ni o máa ń gbà kí Muyideen gan fokó sí ẹ nídìí, because tó ó wọ́ọ̀kì ṣá kọ́ pásọ̀ wa mú ọkọ ẹ̀ níṣojú ọkọ, kí pásọ̀ mú ọkọ ẹ̀ kó ń blálà, kò lè ṣe máa láìkí pásọ̀ yẹn. Ó rí pé lórí burúkú ni ẹ. Ó sọ gbogbo adimugun, ó sọ gbogbo adọ̀dẹ̀ ẹ́. Ó mọ̀ pé nǹkan tóyàn bá fẹ́ràn, èèyàn kì í jẹ́ kí nǹkan ṣe ni. Tó bá fẹ́ràn Muyideen lóòótọ́, ò ní gbàdúrà kí nǹkan ṣe bọ́ ṣe ń kó ọkọ ẹ ní blálà yẹn. Ó mọ̀ pé blálà tí wọ́n ń kó bo bọ̀bọ̀ yẹn, ìyà tí bọ̀bọ̀ yẹn jẹ́ ń bẹ̀ yẹn ni bọ̀bọ̀ yẹn fi pé òun ò lè dúró síbẹ̀ yẹn mọ́sẹ̀ àná òun ń lọ. Ibi tóun wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ló dípẹ́ mọ́ òun wọlé, wọn kì í fẹ́ gbá fóun lóúnjẹ bẹ́ẹ̀ jẹ́ fẹ́ gbá fóun lóúnjẹ bí báyìí náà. Ẹ́ ó ga o. Ìwọ ọmọbìnrin yẹn, àwọn òbí ẹ tó ní ẹ, kí wọ́n kìlọ̀ fún ẹ dáadáa, wọ́n kìlọ̀ fún ẹ dáadáa. Àwọn ibi tán níbo ní oníju, ó fẹ́ oní fibroid, ó fẹ́ lọ ṣe operation kìíní kan. Ṣọ́kọ gan mọ̀? Ǹjẹ́ àmọ̀ sí ọkọ gan ni? Because ká ní pé ọkọ gan fọwọ́ sí, ọkọ gan mọ̀ pé ìyàwó òun ní, ọkọ gan fọwọ́ sí, ó fẹ́ lọ ṣe operation, kánàkọ́ fọwọ́ sí ọjọ́ mọ̀ ni, inú ilé yẹn máa tòrò, because ìgbẹ́ ọkọ tiẹ̀ gbọ́ pé ó ní fibroid yẹn kó máa kọ́ ọkọ̀ bí ó tún máa rún sí. But ṣọ́kọ tí òfún ló ń jẹ tẹ́sẹ̀ ẹ̀ tún rọ́ tó ní fún 1,000, èyí ṣọ́ọ̀bù ọkọ wọn tún gba kọ́kọ́rọ́ ẹ̀, wọ́n tún kó fún wọn ìyàwó, o tún wá fi tọ́jú ọkọ tó fi ń jẹ́ ń yà. Ìyẹn wá lọ sí Bódìjà, ó lọ ń ṣe alábàárù wo lórí burúkú. Ìyàwó wa ń pariwo àti ìwà nígbà kìnìkan, irọ́ ló ń pa o. Inú bóyá sọ̀rọ̀ yẹn gan á jẹ́ kó mọ̀ wípé ó jẹ́ ká mọ̀ wípé wọ́n sọ fún ẹ kó lọ ṣe wèrè yẹn ni, because ó kàn mú gbogbo ẹ̀ ní analysis ni. Àti ìwà èyí yẹn kìnìkan lójú òkòrò ni kò ní tẹ́lọ́rùn, gbogbo nǹkan ní Àgbàlá Gabriel ṣe fún yín, nǹkan kan ó kàn lísì gbogbo ẹ̀. Ṣóbìnrin ni wo ọmọbìnrin yẹn? Anyway, àwọn ẹni tó bá ní ọmọbìnrin yẹn, mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Àbúrò tó fọmọlúwàbí tó bá dénú adódìndín, ẹ kìlọ̀ fún dáadáa kó má jẹ́ pé fibroid tó wà nínú ẹ̀ náà ló máa padà pa.
Nǹkan mo sọ bẹ́ẹ̀.
Ìka obìnrin ní ẹ, ìka obìnrin, olórí burúkú obìnrin òun ní ẹ. Wọ́n nà ọkọ ẹ, wọ́n fọ́kọ ẹ ní blálà lẹ́yìn, olórí burúkú ẹ dẹ̀ wà ń bẹ̀, inú ẹ dẹ̀ ń dùn pé wọ́n fọ́kọ ẹ ní blálà lẹ́yìn. Orí páláyé bàjẹ́ obìnrin ni ọmọbìnrin yìí.
Wọ́n pàdé, "Ẹgbà mí o, ẹgbà mí o," kìnìkan kìnìkan táwọn kí ló ń gbà ń bẹ̀. Àgbàlá Gabriel ló jẹ́ wọn sọ fún ẹ̀ nǹkan tó bá ṣe ẹ. Òun ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, àwọn pásítọ̀ ni wọ́n ń control inú ilé wọn. Gbogbo ìgbéyàwó tí pásítọ̀ bá dẹ̀ ti ń control inú ilé yẹn, inú ilé yẹn máa padà bàjẹ́ ni, because ẹni tí pásítọ̀ bá like nínú wọn, bóyá ọkọ ni pásítọ̀ like tàbí ìyàwó, òun ni pásítọ̀ máa gbọ́ràn sí lẹ́nu. Òní wọn ní kọkọ àtìyàwó wa mẹ́jọ wá, wọn ní wọn bí ẹ ní gbọ́ ti ọkọ àbí àfikọ́ lọ mú bílálà wá. Ṣé kó máa rí bẹ́ẹ̀? Ṣó jẹ́gbẹ́ Àgbàlá Gabriel? Ṣé ọba yẹn jẹ́gbẹ́? Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni o. Ó dàbọ̀, eré kàǹkà kò jù bẹ́ẹ̀.
Ire lọ́jọ́ owó rí.
Ìyàwó Muyideen.
Ó ti tó, ó ti tó, ìtẹ̀wé tó.
Ní.
Ire owó lọ́jọ́ rí mi o. Kí ló ṣẹlẹ̀ náà? Hmm?